Ọmọ Nàìjíríà, ẹ̀yin ni mo sá tì o. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbà mí, kẹ́ dẹ̀ ràn mí lọ́wọ́ nípa òkú Mohbad. Mo gbàdúrà pé ẹ̀ ní rí kú ọmọ o, ẹ̀ dẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ. Ọmọ ológo yìí ò ní wọlé o. Wọ́n ti release Mohbad tipẹ́tipẹ́ tí mo ti gbọ́. Ìgbà tán ti ṣe autopsy tán náà ti release ẹ̀. Ṣùgbọ́n bàbá ẹ̀ ni ò fún mi láàyè, kò fún wa láàyè láti jẹ́ kí wọ́n sin ọmọ yẹn. Ó ṣáà detain ọmọ yẹn síbẹ̀. Ṣùgbọ́n gbà tí mo ti bẹ́ẹ̀ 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 tí kò gbẹ́ bẹ́ẹ̀ mi, mo wá wò pé kí ni mo fẹ́ ṣe. Mo lọ sọ́dọ̀ commissioner of police ní last week, mo lọ bá wọn. Ìgbà tí mo máa débẹ̀ gan, wọ́n tún sọ̀rọ̀ sí mi pọ́n ti release Mohbad tipẹ́tipẹ́, ipe kí ló tà ń fi òkú ọmọ ìráre, pé ṣé inú wa dùn sí ni. Ṣùgbọ́n mo kàn yọ̀ǹda gbogbo nǹkan tó ń ṣe tí bàbá ẹ̀ ń sọ àtoríṣiríṣi ọ̀rọ̀ tó ń sọ, mo kàn tí ẹ̀ yọ̀ǹda ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, torí Ọlọ́run ló olùgbèjà mi. Ṣùgbọ́n mo ké pè yẹn, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ ràn mí lọ́wọ́ láti jẹ́ kí wọ́n sin ọmọ mi. Ọmọ mi ń dààmú káàkiri ni, ọmọ mi ń sáré kiri, èmi gan mi ò ní ìsinmi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
I've been hearing say maybe some people want to go and carry Mohbad body. Please, when this boy dey alive, it's my son. When he still go, he still retain my name. Nobody should go there to take his body. Please, I beg you now, people, I beg everybody, every one of you. If they want to do anything there, I will be the one to authorize them. Nobody should go and carry Mohbad body from there. I beg everybody, please, Nigerians, help me chat on them. Oh. Nobody should go there. Oh. Because the judges was saying we need justice for Mohbad. And people now say they want to go and bury. After bury, wetin remain now? Let this justice take place first. And the rest of things we're supposed to do, the DNA is necessary.
Ẹ̀yin tẹ́ lọ bá mi wó òkú Mohbad, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ padà, ẹ bá mi sin ọmọ yìí padà. Ìrànlọ́wọ́ tí mo bẹ̀bẹ̀ fún nìyẹn o, àánú tí mo dẹ̀ bẹ̀bẹ̀ fún nìyẹn. Kì í ṣe pé bí mi ò lè sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo fa gbogbo nǹkan pátápátá, mo fà lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ẹjọ́ tí bàbá ẹ̀ rò, mo fi sí ìdájọ́ Ọlọ́run. Ọlọ́run ló máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ lè ṣèdájọ́ èmi àti ẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run tó dá èmi àti ẹ̀, tó fún wa ní Mohbad, ó máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ dìde kẹ́ ràn mí lọ́wọ́, ẹ bá mi sin ọmọ mi, torí mi mọ́rìsì tó ṣe dá ọmọ yẹn dúró síbi tó wà. Kí gbogbo wa rántí ọjọ́ tá a máa sùn, tá a máa kú. Bó ṣe fi òkú ọmọ kékeré tán fi ń ráre, kò ń ṣe ìdùnnú ti tèmi náà. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo ti bẹ́ẹ̀ pé kó jẹ́ ká sin ọmọ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń gbé gbàgbọ́n mi. Ó dẹ̀ sẹ̀ tún promise mi pé òun ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Lẹ́yìn yẹn ni mo tún rí àwọn nǹkan mi tí kò yẹ kí n máa rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Mo fẹ́ kẹ́ ẹ dúró tì mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, láti lè sin ọmọ mi. Ẹ ní rírú ẹ̀ lọ́jọ́ ayé yín o. Ilé ò ní gbóná ọmọ yín, ọ̀nà òdẹ̀ ní náà ni. Mo náà tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ò fẹ́ sọ anything. Ta ló máa kú? Máa máa ṣe interview, wọn máa fi mí pa owó lórí ọmọ mi, ọmọ tó ń tọ́jú wa, ọmọ tó nífẹ̀ẹ́ wa, ọmọ tó bẹ̀rù wa, ọmọ tí mo gbé lẹ́yìn Ọlọ́run, ọmọ yẹn ló kù fún mi. Ṣùgbọ́n ẹ di dọ́wọ́, ẹ má jẹ́ kọ́mọ mi wà bó ṣe wà yẹn. Kò ń ṣòkò ẹran, kò dẹ́ ń ṣòkò ajá. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ní gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ẹ̀yin ọmọ ọ̀dọ́ tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin ọ̀rẹ́ Mohbad, ẹ dìde. Ṣé ẹ fẹ́ máa wò kó ọmọ mi kó máa ráre ni? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kó Mohbad ráre. Gbogbo ala máa kú. Ibi tí Mohbad lọ, gbogbo ala máa lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́yìn kan máa fi àkàbà kó máa fi gun ebè lórí ọ̀rọ̀ Mohbad o. Ẹ má jẹ́ káwọn kan máa fi Mohbad pa owó ọmọ ọlọ́mọ, ọmọ ológo. Ẹ wò bó ṣe ń ṣe, ẹ wò bó ṣe ṣe ọmọ yìí. Ọmọ yìí, wọ́n nà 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 tó fi kú ni. Ẹ sì wọ́n nǹkan tó tún ṣẹlẹ̀ tí wọ́n sìn. Ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ọlọ́run máa gbà yín náà. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jà fún mi, ẹ ràn mí lọ́wọ́. Mi ò rẹ́yìn kankan gbọ́kànlé o, mi ò rẹ́yìn kankan farasin. Ẹ̀yin ọmọ Nàìjíríà ní kọ́. Tinubu, bàbá Tinubu, jọ̀ọ́, ẹ gbà mí, ẹ má wò mí ràn, ẹ ṣàánú mi, ràn mí lọ́wọ́ láti sin ọmọ mi. Mo mọ̀ pé kò ná yín ní nǹkan kan o, kò ná yín ní nǹkan kan láti lè bá mi sin kí ọmọ yẹn kó lè ní ìsinmi. Ẹ ṣàánú fún mi. Ẹ ní rúkú ọmọ o, ògo ọmọ yóò ní wọ mi o, ayé ò ní dààmú yín o, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mi ò béèrè owó lọ́wọ́ yín, ẹ ṣáà bá mi sin ọmọ mi. Ẹ jọ̀ọ́, Ọlọ́run, mo fi gbogbo ìtókù sílẹ̀, mo fi fún Ọlọ́run.
Ọlọ́run tó dá mi, tó dá Mohbad, mo wá fi gbogbo ètò kù sílẹ̀ fún Ọlọ́run. Lọ́bẹ̀ lẹ́sàn o. Ọlọ́run ló máa ń sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Ọlọ́run ló mọ ìkọ̀kọ̀ àti gbangba wa o. Kálukú la máa jí iṣẹ́ ọwọ́ wa níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ẹ ràn mí lọ́wọ́, ẹ gbèjà mi jà. Ẹ sì rí bí mo ṣe wà, mi ò lè dájà, mi lè gbèjà ara mi jà. Tí n bá lè gbèjà ara mi jà ni màá ti jáde. Ṣùgbọ́n mo fi gbogbo tó kù sílẹ̀, mo fún Ọlọ́run. Mo fi gbogbo fi yòókù, mo fi Ọlọ́run, kí Ọlọ́run kó ṣe ìdájọ́, kí Ọlọ́run kó gbèjà mi jà, kí Ọlọ́run kó gbẹ̀san Mohbad. Wọ́n wá ń fi ọmọ mi pawó. Ọmọ tó yẹ kí wọ́n ṣàánú mi. Ṣé àwọn ọmọ fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ nínú ilé wọn ni? Ṣé ó fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀? Ọwọ́ fún mi pa ọmọ sáà. Gbogbo àwọn tó fẹ́ interview mi, kẹ́yìn kan máa interview mi. Òkú ọmọ màá ní ọmọ ológo, ọmọ kan bí 100 ni Mohbad fún mi. Ọmọ tí mi ò mọ̀ pé lè kú láéláé, ọmọ tí mo mọ̀ pé òun ló máa sinmi, ọmọ tí mo mọ̀ pé òun ló tọ́jú mi, òun ló fún mi ní jíjẹ, ló fún mi mu. Àwọn dá mi so God, ẹ ṣàánú mi, ẹ gbèjà mi. Mi ò ní agbára, ẹ bá mi sí. Tẹ bá bá mi sí ìfọ̀kànbalẹ̀ mi o. Tẹ bá bá mi sí, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi o. Ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ jọ̀ọ́, ẹ dìde fún abiyamọ ayé láti ràn mí lọ́wọ́, torí mi ò lè dá ìjà yìí jà. Ó ti sú mi. Gbogbo agbára tí mo ní láti fi bẹ bàbá ẹ̀, mo ti fi bẹ ẹ́, ṣùgbọ́n kò gbà mí. Ìdẹ̀mọ̀ nǹkan tó tún fẹ́. Wọ́n ti ṣọ́ sí, wọ́n ti release ọmọ fún wa, kó jẹ́ ká lọ sin. Ṣó dẹ̀ dá bẹ́ẹ̀? Ọwọ́ bẹ̀ yìí Mohbad jẹ́.
Ọmọ OPP ó pọ̀ pa, OPG ó pọ̀ gan-an. Ọmọ fún wọn ní pressure. Ọlọ́dí méjì, ọmọ alọ́ba, ọmọ múmalù sọdún ìgbàgbọ́, ọmọ sáré ẹja mẹ́sẹ̀ kéde o, ọmọ ẹlẹ́dẹ̀ dídùn lálámọ̀lò. Bó o délé kó kílé, bó o lọ ọ̀nà kó béèrè wò, máa ma kọ́lé onímọ̀gbọ̀dọ̀rún. Ìfihàn orí òkun ẹsẹ̀ 12 ló fi yé mi. Ó ní gbogbo wa níwájú ìṣe Elédùmarè, lọ́mọdé lálàgbà, wọn káyé pọ̀yìn lójọ́. Gbogbo wa la ó sọ tí agbélé ayé ṣe. Àpàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní ara wa, a ó ríra wa.